Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you'll be notified when we drop new video. Please press like and share our videos to others. Thank you for everything. We really appreciate you. And in the comment section, please no derogative no comments. Thank you for everything. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Irú ọmọ yìí sì, tó ogun bá dé, ọwọ́ òun ló máa fi gbé, ló máa fi defend ara ẹ̀? Ọmọ yìí sí, ogun bá dé, ọmọ tó gé ọwọ́ yìí sí, ọwọ́ òun ló máa fi defend ara ẹ̀? Wọ́n ti gọ́wọ́ ẹ̀ méjèèjì. Wọ́n mọ̀ wọ́n gbà tí mo post ẹ̀, wọ́n rí, wọ́n rí, wọ́n rí gbà tí mo post ẹ̀. Wọ́n ò comment síbẹ̀ nítorí jẹ́ kí wọ́n ṣe ẹ̀fẹ̀ yìí pé wọn ò ní comment because ọmọ Yorùbá, ẹ jí, ẹ já múra. Yorùbá Nation ló lè bá wa ṣe. Lẹ́yìn Yorùbá Nation, kò sí nǹkan míì. Ẹ má jẹ́ ká tanra wa. Yorùbá Nation ló lè ṣe. Tí Tinubu bá yarí nísìpẹ́ ọmọ Yorùbá lòun, òun fẹ́ káwọn family òun di mẹ̀kúntúrú mẹ̀kákò. Tí Tinubu bá yarí póun ò fẹ́ pọ́mọ Yorùbá lòun ẹ, tí Tinubu bá kú òun bẹ́ẹ̀, Fúlàní tó máa dé bẹ́ẹ̀ ńkọ́? Ṣé kò ní sign ni ẹ̀? Ẹlòmíì tó máa débẹ̀, ṣé kò ní sign ni ẹ̀? Alábòsí ni wọ́n. God bless you. Alábòsí ni wọ́n. Ẹ bá mi like, ẹ tẹ́ like, ẹ bá mi double tap lórí ẹ̀hún, kí lórúkọ ẹ̀? Alábòsí ni wọ́n. Ṣẹlòmíì tó máa débẹ̀, ṣé kò ní sign ni ẹ̀? Jọta ti pariwo justice for Aisha, ẹ kí wọ́n sọ̀rọ̀ lé. Ọmọ Yorùbá fẹ́ sọ yín di mẹ̀kúntúrú mẹ̀kákò ní mẹ̀káfò. Kẹ máa lo apá méjèèjì. Tó bá kó ogun dé, wọn kàn máa bẹ́ orí yín lọ ní. Ẹlòmíì kan tó ti gé apá méjèèjì, tó bá ipò ogun bọ̀ fún ẹ, ló máa nọrùn síta pé yẹ ẹbẹ, because kò lè defend ara ẹ̀, kò lè defend ara ẹ̀, kò tó fi máa defend ara ẹ̀. Á kàn nọrùn síta fún wọn ní pé yẹ ẹbẹ. Ọmọ jí fóònù, ẹgẹ ẹgẹ lọ́wọ́ méjèèjì. Olórí ibú làwọn tó bí yín ni. Yorùbá, ẹ jí o. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. We don't want this in ilẹ̀ Yorùbá. Àbẹ́yìí fẹ́ ṣe fẹ́ ṣàríyá ilẹ̀ Yorùbá? Ṣe fẹ́? Did you want that? Ṣe ẹ fẹ́ kó máa gé àwọn ọmọ lápá? Gbogbo wọn tí wọ́n ṣí page, ẹ rí kí wọ́n post ẹ̀. Ìtàn bá bí ìyá aláìyá ẹ̀rẹ́ nínú wọn, kó post ẹ̀. Wọ́n fẹ́ sọ everybody lórí burúkú ni. Yìí tí wọ́n bá bí ìyá ẹ̀rẹ́ nínú wọn, nínú àwọn speaker wọn, ẹ̀pọ̀ gbogbo wọn ti di speaker ń sìn. Àwọn aláìníṣẹ́, wọn kì í ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Facebook sọ mí dọ̀gá. Gbogbo àtàwọn ìyá wọn tó ti dàgbà náà, tó ti fàárọ̀ wọn sórí ibú, wọn ti ń falẹ́wà lórí Facebook ń sìn. Àwọn Facebook sọ mí doge. Wọ́n ti fàárọ̀ wọn yan kúlíkúlí, wọ́n fọ̀sán dídó ń kú à alẹ́ wọn orí Facebook náà padà end ẹ̀ sí. Ìtàn bá bíire nínú wọn, many of them are talking as if they are advocating. Báyọ̀ ṣe ọ̀rọ̀ Sunday Igboho náà máa rí sọ sí. Sunday Igboho, mo ní kí n gbẹ́ nímọ̀ràn ní kinní kan Yorùbá Nation. Ọmọ tí wọ́n gé apá ẹ̀ ń sìn, ṣebí gbogbo yín ti rí. Kí ló dé tí wọ́n sọ̀rọ̀ nípa ọmọ yẹn? Abẹ́ ti rẹ́ni one of them kó sọ̀rọ̀ nípa ẹ̀? God bless Yorùbá mi. Yorùbá Nation is the solution. Ṣé ẹ ti rí any one of them kó sọ̀rọ̀ nípa ẹ̀? Ògún gbọ́, alábòsí ni wọn ò ní sọ̀rọ̀ nípa ẹ̀. Èmi mọ̀ wọn, mo mọ̀ wọn dáadáa, díjúdíjú ni mo mọ̀ wọ́n, mo mọ̀ wọ́n. Kàrímù ó ti lọ ní, Kàrímù ti sá lọ. Àní péjì Yorùbá wù ìtẹ́ máa wá, ìtẹ́ bá wẹ̀ wá sunkún ni. Tẹ́ bá wá o sórí péjì ẹ máa kékú ni, torí èmi ò ní fi yín lọ́rùn sílẹ̀. Tẹ́ bá ti bú mi, mo máa bú yín padà. Èmi torí olórí ibú bíi ti yín lọ́lọ́run ṣe dá èmi. Yorùbá Nation la fẹ́ ní kíákíá. Ẹ má sọ wá di olórí burúkú, ẹ má sọ wá di agéwọ́, ẹ má sọ wá di agéwọ́ o, ẹ má sọ wá di agéwọ́, ẹ má sọ wá di olórí burúkú nílẹ̀ Yorùbá. Ẹ má kó ṣìbá wa. Ẹ wo Ṣàríà lọ, wọ́n wá ní kọ́ implement ẹ̀ kéńkàdí kí máa ṣe Ṣàríà. Ẹ máa kórìí burúkú yín lọ wájú. Èmi ò sọmọ Yemen, mi ìdẹ̀ sọmọ Saudi. Even Saudi Arabia gan, mẹtún kúrú mélòó lẹ́rí ní Saudi? No, ó yẹ ẹ jẹ́ ká sọ̀rọ̀ nísìnyí. Bọ̀bọ́ yẹn dà? Kí lórúkọ ẹ̀wẹ̀rẹ̀ ti lọ? Ṣé ó ti lọ ní? Karimu, Karimu, mẹ̀kúntúrú mélòó lórí ní Saudi? Mẹ̀túnkúrú mélòó? Karimu, Karim, tẹ́ bá wo gbogbo àwọn wèrè tẹ́ ń wò yìí, you see Karimu, ẹ̀rí Wọn ò like kí Yorùbá dá dúró. Ọlọ́run ṣe nígbà tí Álímì kọ́kọ́ dé, ohun tó ṣe ni pé ó bẹ̀rẹ̀ sí ní fẹ́ àwọn ìyá wọn. Ẹ̀ pé wọn kì í fẹ́ ìyàwó kan, wọn fẹ́ méjì, mẹ́ta, mẹ́rin, bíi 15 ìyàwó náà máa ń fẹ́. Ó kọ́kọ́ dáṣì àwọn ìyá wọn ní okó. Ó kọ́kọ́ sáàfù wọn lókó round báyìí. Ó kọ́kọ́ àdófẹ́ẹ̀kúfẹ́ẹ̀kú ẹni tó ti mu gángan, tó yẹ pé gbogbo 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 oríṣiríṣi náà máa mú, ṣúkù dáì, ṣúkù máa he, oríṣiríṣi nǹkan náà máa mú. Ó ti mú gbogbo ẹ̀. Ó kọ́ tó wọn lọ pẹ́mpẹ́mpẹ́mpẹ́mpẹ́mpẹ́m, ó dó wọn nídòkúdò. Lẹ́yìn tó ti sáàfù wọn round, bonanza ló fi ṣe fún wọn, kò gbowó. Bonanza, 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 bonanza. Ọkọ ṣe bonanza fáwọn ìyálà ìyá wọn. Ọkọ ṣe àtìyàwó ilé àtìyàwó òta. Ó kọ́kọ́ kọ̀nà mọ́ẹ́sẹ̀ wọn, ó kọ̀nà kàǹkà wọn, ó ń gbogbo wọn àrùn. Oh no, see, if you want to play something, wáyé pọ́kùnrin ni ẹ ládùúgbò yẹn, o fẹ́ ṣe kíní kan, wàá kọ́kọ́ ń gbogbo àwọn tó wà ládùúgbò yẹn lọ, àtìyàwó ilé àtìyàwó òta. Wàá kọ́kọ́ ń gbogbo wọn, àrùn wọn, àrùn wọn, àrùn tó bá bonus ló máa fi ṣe bonanza, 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 bonanza. Ọkọ̀ bonanza fún gbogbo wọn. Oníkálukú ti ká sára, àwọn oníkálukú ti balẹ̀. Ẹkùn mi dẹ pé kò ráyè, kò ráyè. Mo máa sọ fún yín, ẹ bá lórí péjì mi, ẹ máa fàyè lẹ̀. Every time kọ́ ni mo fẹ́ ṣe double, mo fẹ́ ṣe triple. Ẹ máa fàyè lẹ̀ fáwọn ìyàwó yín. Àyè ẹ̀kọ̀ọ̀kan, bóyá ẹ̀kan ló fẹ́ ṣe o, ẹ̀kan yẹn kò kanra ṣe ni, kò bínú, kò bínú, ìbínú ni kò fi ṣe. Kò má sọ pé ẹ my wife kanra, kanra ni, kò kanra mọ́, kò kanra, kò kanra mọ́ ìyàwó ẹ̀, kanra mọ́, kò mi fẹ́ kíní kanra mọ́. Torí tó bá kanra mọ́, tẹ́lẹ̀ mi bá bẹ mu ní tó máa kanra mọ́ ni, wàá kanra mọ́ ìyàwó ẹ̀ ni. Gbogbo àwọn bàbá tó yẹ pé wọn ráyè pé gba ogún pọ̀, wọn lọ jagun ní kinní kan, wọn lọ sóko kinní kan, òun dẹ̀ ń bá wọn ṣàfáà nínú ilé ni, àfáà ni, àfáà ló ń bá wọn ṣe. So ó kanra mọ́ everybody, kanra mọ́ wọn, kanra mọ́ wọn, kanra mọ́ wọn. So àwọn àtọ̀ yẹn wá mix up. Irú ẹ̀ làwọn Kàrímù, ìrandíran wọn, wọ́n ti rún àwọn ìyá wọn. Onítìjú, àwọn onítìjú mi wàláyé ẹ̀dá ṣẹ́rí. Ẹ̀yin kan, ẹ̀yin tó wà ní comment section, ẹ̀yin sọmọlúàbí. Wọ́n ti ṣe onítìjú mi, onítìjú mi, ó kanra máwọn ìyá wọn ni. So nísìnyí, tá bá ń sọ̀rọ̀ Yorùbá nation, wọn ò fẹ́ Yorùbá nation. Tá bá sọ̀rọ̀ báyìí, wọ́n fẹ́ wá jà ní. Àti ìṣe show 3 minutes, wọ́n ti kó ṣìdé, wọ́n fẹ́ wá jà. Tálẹ́ máa bá jà? Yorùbá wuyì lórúkọ tèmi. Ọmọ Yorùbá tàtà ni mí, àti front, back, center, gbogbo ẹ̀, ọmọ Yorùbá ni mí. Yorùbá wuyì lórúkọ tèmi. À ń sọ̀rọ̀ ní ẹjẹ́ àgbà Yorùbá nation, ká pawọ́pọ̀. Ṣàríà tó máa gé ọwọ́ yìí, kò sí ọmọ Yorùbá tó máa dájú tó máa ní òun fẹ́ fọwọ́ mọ́ ṣàríà lọ. Àbọ̀ wà ní. No, ẹ ká serious. Ṣó wà kí Yorùbá dájú títí kó ní ẹ ṣàríà lọ lòun fẹ́? Even àwọn ọba wa tó ti pa, àwọn ọba wa ò dá o, àwọn ọba wa ò ṣe gbá o. Ṣé àwọn ọba wa lè bọ́ta openly? No, ẹ jẹ́ ká tiẹ̀ gbé ẹ̀fẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé àwọn ọba wa wọ́n lè bọ́ta openly kan láwọn fara mọ́ ṣàríà lọ? Báyìí sọ pé wọn, ẹ bá mi kọ sí comment section, báyìí sọ pé wọn ò dá tó yìí náà, ṣé àwọn ọba wa lè bọ́ta kan láwọn fara mọ́ ṣàríà lọ? So possible? Ẹ jẹ́ ká wà realistic now. So ó possible? Kò sí ọba tó lè sọ, kò sí ọba wa tó lè fọwọ́ sí pé òun fọwọ́ sí ṣàríà lọ. Ẹni tó bá ti sọ kí nìkan kan gé apá ẹ̀, àwọn ọba wa ò lè ṣe. Gbajúmọ̀ ni wá ńlẹ̀ Yorùbá, ọmọlúàbí ni wá. Wọ́n wá ń twist, wọ́n ń twist kíní wa. Ọmọlúàbí, ọmọ tínú àbí inú ẹ̀yà láyà yín wo ló bí? Ìtumọ̀ ọmọlúàbí, ọmọ tínú àbí. Ìyá láyà yín wo nínú àbí? Ọmọlúàbí, ọmọ tí olú ìwà bí, olú ìwà ló bí wa. Ọmọlúàbí, ọmọ tí olúwa bí lọmọlúàbí, ọmọ tí inú àbí. Inú àyálàyà yín wo ló bí yín? Kẹ́kọ̀ọ́ sí orí yín lọ síbi tí inú àti bí yín. Inú àkọ́ ló bí àwà, olúwa ló bí wa. Bàbá Tinubu, bó ṣe ya ọ̀dájú tó, bó ṣe burú tó, Tinubu ò dá o, ebi ń pa wá o, Tinubu fìyà jẹ wá o, Tinubu ò lè faramọ́ kó máa gé wa ní apá. Ẹ forget. November 7, God bless you. Wọ́n ti rán mi létí. Ẹ̀yin kábíyèsí wa, Mo fàsìkò yìí, mo fi ń bẹ̀ yín, mo fi ń rọ̀ yín. November 7 ònìyẹn lẹ́kùnlé yín sà. Ẹ̀yin kábíyèsí wa, a bẹ̀ yín ni. Àwọn ọ̀dọ́ ọ̀dọ́ lèmi náà, bàbá wa lẹ jẹ́. Kódà bẹ́ẹ̀ bá fi ọmọ ọdún 10 joyè. Kábíyèsí kan wà ní Ondo State, ó dẹ̀ pé ṣe parí secondary school ni. Bàbá ló jẹ́ sẹ́mi, bàbá ni. Àwa ò gbẹ̀sìn wèrè pé má kúnlẹ̀ kí bàbá, má dọ̀bálẹ̀ kí ìyá. Àwa ò gbẹ̀sìn olórí burúkú. Bàbá wa ló jẹ́. Mo ní àwọn Muslims, àwọn good Muslims tí wọn ò yá wèrè bí àwọn Kàrímù, tí wọ́n mọ̀ wípé gbogbo tó ń jẹ́ ọmọlúàbí Yorùbá ni. And think Yorùbá first. Ẹ̀yin bàbá wa, Ọọ̀ni of Ifẹ̀, Kábíyèsí Ògúnwùsì Ọ̀jájá o, olórí ládéládé o, bàbá Àwùjalẹ̀ àti gbogbo ẹ̀yin ọba wa pátá ní Nàìjíríà àti ní Benin Republic, ní gbogbo bí wọ́n ti pè yín ní ọba pé ẹ wá lọ bá wa ṣe meeting àwọn ọmọ Yorùbá, à ń fi àsìkò yìí bẹ̀ yín. Ọmọ Yorùbá, ohun tí ẹ bá fẹ́, ẹ bá wa kọ sí comment section. Wọ́n ní kí bá wa share fídíò yìí. Ọmọ Odùduwà ní kí bá wa share fídíò yìí. Ọmọ Olóṣùmarè, God bless you. Ohun tẹ́ ẹ bá fẹ́ láti ọ̀dọ̀ àwọn ọba wa ní November 7, ẹ bá wa kọ sí comment section. Many of them might be here watching us. Ẹ jọ̀ọ́, ẹ̀yin kábíyèsí, bàbá wa Ọ̀jájá Ògúnwùsì, ẹ bá mi hashtag wọn. Afọlọ́wọ́n ọba bẹ̀yìn, afẹlẹ́dùmarè bẹ̀yìn, àfi alálẹ̀lẹ̀ Yorùbá bẹ̀yìn. Torí ẹ̀ mo ṣe post ọmọ tí wọ́n gé ní ọwọ́ fún yín. Kò ní tẹ́ yín lọ́rùn kí àwọn ọmọ yín wá sí ààfin, kó wọ́n fẹ́ dọ̀bálẹ̀ fún kábíyèsí, kó má sí apá tó máa fi dọ̀bálẹ̀. Ẹ̀yin kábíyèsí wa, kò ní tẹ́ yín lọ́rùn kí wọ́n ṣẹlẹ̀. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, torí Elédùmarè, torí alálẹ̀ ilẹ̀ Yorùbá. Wọ́n sọ̀rọ̀ amalgamation, mo dẹ̀ trust yín. Ẹ ní amalgamation 100 years, ẹ ní fẹ́ ṣe bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá wá ṣe bẹ́ẹ̀ náà, ẹ má sign pé ẹ fẹ́ Yorùbá nation. Ẹ má sign pé ẹ fẹ́ Yorùbá nation. Ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ni. Ìdí tẹ́mi dẹ̀ ṣe ń bẹ̀ yín ò tayọ wípé tẹ́ bá ní Tinubu ò ní sign Sharia law nísìn, ṣé Tinubu máa lọ ọdún, ó máa lọ 15 years ńbẹ̀? Kódà kí Tinubu lò 20 years, á padà kú lórí àlééfà. Tí Tinubu bá wá kú òun bẹ̀, táwọn ará àbí yìí débẹ̀, tó dẹ̀ ti kó fún àwọn Kàrímù lọ, tó fọwọ́ sí Sharia law, ẹ̀wọ̀n pé sùfà yóò ní wọ́n mọ̀ngàn ni wọ́n. Tó bá ti di ọ̀rọ̀ ẹ̀sìn, kò sí tí wọ́n lè ṣe. Ọ̀rọ̀ ẹ̀sìn wọ́n fi tàn wọ́n dìbò. Ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n fi tàn wọ́n dìbò. Wọn ò dẹ̀ mọ̀ pé ọ̀gbágbá tiri gbangba, ọ̀gbàgbà tiri gbangba òun ni Tinubu. Ah, tuale o, Jagaban ọmọ olódò dẹ Akànbí, ó sọdọ dẹdọdọ orin, ó bẹ̀rẹ̀ sí ní fọyà láyé anybody lórí ojú everybody bó Àkànbí. Ó ṣàrà lójú anybody, ó ṣàrà everybody. Àkànbí ọmọ olódò dẹ tó ń campaign ìgbà yìí, bàbá wa di Ahmed Sàálè Ahmed Ahmed Ahmedino Ahmedino Sàálè Àkànbí rè ya ọ méjì fẹ́yàn kan. Mo káwọ́ sókè, mo tún jọsẹ̀ mọ́lẹ̀. Jagaban, Jagaban. Ìgbà yẹn bàbá ò jẹ́ Bọ́lá mọ́, ó ń jẹ́ Ahmed Ahmed Ahmed. Ìgbọ̀nàdí ìgbọ̀nà campaign rẹ̀ ẹ̀hún Bọ́lá Ahmed, Bọ́lá Ahmed, no, Ahmed Tinubu. Ah, bàbá yà di alhamdulillah aláì. Bàbá Tinubu, wọ́n náà wọ́n jọ́kọ̀ báyìí, mi àti báyìí, wọ́n náà wọ́n báyìí, a máa ríra báyìí jọ́kọ̀jọ́kọ̀. Tí bá fojú kàn yín báyìí, Ọlọ́run, mo fẹ́ so yín mú ní sẹ́ẹ̀, mo fẹ́ Jagaban ọmọ olódòdó. Ọ̀pọ̀lọpọ̀ ó mọ̀ pé sombi ni yín, sombi so mùmúde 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 wẹ́líwẹ́lí, sòsóde sòsóde sòsóde, yanfun yanfun. Báyà change orúkọ ẹ̀ sọ́wọ́ àwọn sọ̀fà yóò yìí tó bá fẹ́ mú wọn ṣáà change orúkọ ẹ̀, sọ pé Ahmed lórúkọ ẹ̀ àbí Karimu, wàá mú wọn bàjẹ́bàjẹ́. Táwọn Gàmbàrí ṣe ń pa tó ṣe ń pa àwọn èèyàn sóko orí àwọn Karimu yẹn, ebi ti fẹ́ fọ́ ojú wọn, ebi ti bá yé yàrá ya wọn jẹ́, bẹ̀tẹ̀ wọn ò lè sọ̀rọ̀.
Because wọ́n mọ̀ pé àwọn tí wọ́n ń pààyàn yẹn, tó bá ti fẹ́ pààyàn òdìdí ìlú kan, tó fẹ́ pa àgbẹ̀, wọ́n ní Allahu Akbar, wọ́n ti pa àgbẹ̀ nìyẹn. Àwọn Muslim gidi tí wọ́n ní làákàyè, àwọn mùsùlùmí alálùbáríkà tí wọ́n ní làákàyè, àwọn yẹn sọ pé báyìí la fẹ́. Now, ìwọ Sùfàyò, ìwọ Sombi, ṣé iye tí ìbọ̀dá fẹ́ẹ̀lì ń ra epo kọ́ ni wọ́n ń ra epo? Òpònú, òpònú fara yí kọ́ta alẹ́ ti gòjù. Ṣé Fátómilọ́lá, iye tó ń ra dìríkà rice kọ́ ni Alhaji Sufiano ló ń ra tiẹ̀? Torí pé ẹ ponú ni. Think Yorùbá first. Ọmọ Yorùbá ni ẹ kò tó jẹ́ anything. And that idea and the history of ilé ẹ̀kíní láti wá, wọ́n sọ pé àti wá Yemen, Yemen kọ́, Odùduwà wá láti Mecca. Tó Odùduwà wá láti Mecca, family mélòó ló bá ń lè fẹ́? Odùduwà wá láti Mecca, family mélòó ló Odùduwà bá nílé Ifẹ̀? Àbí Odùduwà ló wá tẹ̀lé Ifẹ̀ dúró fún wa? Torí pé ẹ níran, ẹ wá sọ wá di màálù tó máa ń dà káàkiri. Yemen láti wá, Saudi láti wá, kíní kan láti wá. Àpò nílé bàbá wa ní Yemen, ibo nílé bàbá wa ní Saudi? Ṣùgbọ́n amọ́lé bàbá wa nílé Ifẹ̀. A ní ẹ jẹ́ ká gbé pọ̀ ní ìrẹ́pọ̀. Mùsùlùmí ló fẹ́ ṣe, ṣe pẹ̀lú peace. Christian ni ẹ, ṣe pẹ̀lú peace. Oníṣẹ̀ṣe ni ẹ, wà bí àwọn oníṣẹ̀ṣe tiẹ̀ wà peaceful. Ìṣẹ̀ṣe, Christian, wọ́n wà peaceful. Ẹ má ẹ̀ka tanra wa, àti ìṣẹ̀ṣe àti Christian, wọ́n wà peaceful. Ẹ̀yin zombie, zombie ni anyway. Tó bá ti dà yín sí báyìí, ìbẹ̀lẹ̀ ń lọ. Ṣe pé bọ́yẹ̀ ṣe wà yìí, aláwọn lójó ògún gbọ́. Àwọn wèrè wọ́n ní ojo ẹ̀rọ, wọ́n ti fi wà láìsí wa lẹ́nu láti kékeré. Ọlọ́run, irọ́ ló wà ń bẹ̀. Bàtẹ́mi wà ní kékeré, bàbá wa a lè pe wà láì anyhow o. Tó bá fi lè pe wà láì lórí irọ́, ó ń pe wà láì lórí irọ́, wàá wọná. Ó ń pe wà láì lórí irọ́, wàá gbàwé oṣù 3. Ìgbà yẹn tó ká má bàa gbàwé oṣù 3, tó bá ṣe nǹkan wá sọ pé wà láì, sọ pé wà láì, ẹ jọ wàá jẹ́wọ́ straight ni. Because àwọn bàbá tiwa tó ń ṣe ìsìláàmù ní àná, wọ́n jẹ́ kó yé wa pé o ò lè pe wà láì lórí irọ́ lẹ́nìí dey play. Tó bá ti gbọ́ wà láì tẹ̀lé sí, wọ́n fẹ́ gbá ẹni. Ọlọ́run ògún gbọ́. Màbúbà, Màbúbà tó parọ́ mọ́ mi pé mo gbé lọ sí Libya, kí ló sọ? Wàláì tàláì ló pè. Wàláì tàláì, mo ti ń wá ọ láti bí àti bí ọdún 12. Àwọn people yẹn, wọ́n lè pa irọ́ level. God bless you. Wọ́n parọ́ kú àràbó level. Wọ́n pa, wọ́n pa, wọ́n pa ṣége rọ. Tó ń gbọ́ ṣége orí burúkú rọ́, wọ́n pa ṣége rọ́. Àṣegbà ìta bàbá wa ń sọ fún wa, ó kọ́ dà pé Islam gbà yẹn yàtọ̀ sí Islam ti sìn. Ọlọ́run, Islam ti gbà yẹn, Islam àná ni, ó yàtọ̀ sí Islam ti sìn. Ìgbà àwọn bàbá wa tó máa pa ẹran báyìí, àti Kírísítẹ́nì àti oníṣẹ̀ṣe, àtẹni tí ò ṣe ṣẹ̀ṣe, àtẹni tí ò ṣe nǹkan kan, everybody báyìí máa wá ní fẹ́ wo tẹlifíṣàn, fẹ́ ti gbá, wọ́n máa wá ní àwàlẹ́yọ̀ kan. Yorùbá ẹyọ kan ni wá. Àwọn wèrè tán dé ń sìn, wọ́n fẹ́ dàrin Yorùbá rú. Ọmọ Yorùbá, ṣe máa gbà? Èmi ò ní gbà. Ọmọ Yorùbá, ṣe máa gbà kí wọ́n dàárín yín rú? Wáàsí tí wọ́n ní wípé tó bá jẹ́ pé mùsùlùmí ni ẹ́, àbúrò ẹ̀ tó jẹ́ kírísítẹ́nì, ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ oníṣẹ̀ṣe, wọn kì í ṣe family ẹ̀. Èmi náà wá fẹ́ ṣe wáàsí lẹ́nìí. Think Yorùbá first, òní wáàsí tèmi. Àbúrò ẹ̀ tó jẹ́ Muslim, ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ kírísítẹ́nì, ará ilé yín tó jẹ́ oníṣẹ̀ṣe, tẹ́ ẹ bá ti jọ́mọ Yorùbá, ọmọ ìyá ni yín. Ọmọ ìyá kan náà kì í yà. Ọmọ bàbá máa ń ba tira wọn ni. If you see anybody, either Muslim, Christian, oníṣẹ̀ṣe, ọmọ ìyá ni yín. Ẹ má gbọ́ wá sí àwọn olórí ibú yẹn bẹ́ẹ̀ kì í ṣọmọ ìyá. Wọ́n fẹ́ separate yín torí bàtà bàbá wọn bá máa dé ẹ̀wọ̀n pé mo sọ fún yín pé 90% wọn ni wọ́n ṣe bonanza ẹ̀pọ̀n fáwọn ìyá wọn nígbà yẹn. So wọ́n fẹ́ separate nígbà tó wọ́n máa ṣígun wọlé, kọ́ lè máa pa anybody, kí wọ́n bá assist ara yín ni.
Kó lè bá rí àkọ́bí ìyá ẹ ni pé ẹ mùsùlùmí ni, kò sí nǹkan tó kàn mí, wọ́n ń pa lọ́wọ́, mi ò ní dá sí. Kó lè bá rí àbígbẹ̀yìn bàbá ẹ pé ẹ Kìrìsìtẹ́nì ni, mi ò ní yà sí. Kó lè bá rórógùn ìyá ẹ pé oníṣẹ̀ṣe ni, kó má bàa dá sí ni. Think Yorùbá first. Ọmọ Yorùbá, wherever you are, whenever you see yourself, anywhere tó bá ti rí rẹ, gbà wípé ọmọ Yorùbá ni ẹ́. Let us think Yorùbá first. Gbà pé lẹ́yìn Yorùbá, kí ló mú mi sọ ọ̀rọ̀ mi ní Yorùbá wuyì? Nítorí pé Yorùbá wuyì, mo dẹ̀ nífẹ̀ẹ́ ìran mi, mo nífẹ̀ẹ́ ìran Yorùbá púpọ̀, yẹ kí n máa jẹ́ Yorùbá wuyì. So please think Yorùbá first. Ìkan ní bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Sharia law must hold. Kí ni mo sọ fún yín? Ó ní bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Sharia law must hold. Kí ni mo sọ fún yín? Ọlọ́run, tí bá ń ṣiṣẹ́, tí máa ń ṣe, tí máa ń woṣẹ́, máa máa rìnà, máa máa jẹun. Tí máa ń ṣe iṣẹ́, iṣẹ́ àrìnà, máa máa jẹun. Olókọ sí comment section yìí, ó ní bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Sharia law must be hold. Kò kí ṣe torí nǹkan méjì o, kò kí ṣe torí nǹkan méjì, torí kí wọ́n bá lè gé apá gbogbo yín ni. Ẹ wọ ọmọ yẹn, ọmọ ọdún 12. Tó bá jẹ́ pé ọmọ téèyàn bí nínú ara ẹ̀ ló wá lọ school, oríṣiríṣi ọmọ téèyàn bí ó lọ sí school, ó wá dé, ó wá gbé apá àgbákò ẹwà apá. Ọmọ téèyàn bí ló lọ sí school lóde yìí o, ló wá gbé apá dé, lọ sí gápá méjèèjì. Ó wá ní kí ló dé? Wọ́n ló jí fóònù, wọ́n ló jí fóònù. Wọ́n bá mú apá ọmọ méjèèjì, wọ́n bá gé. Gbàwo ni ìrònú gan ò nípa ìyá ọmọ yìí? Tó bá yẹ pé ilẹ̀ Yorùbá ni, báwo ni ìrònú ṣe nípa ìyá ọmọ yìí? Ó ní bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Sharia law must hold. Mo sọ fún yín, tátìsì tí àwọn Fúlàní Yorùbá tó ń dé nìyẹn. Wọ́n irú àwọn ìyá, kí ló porúkọ rẹ̀ nà? Ìfẹ́ pẹ̀lú Àánú Olúwa ni o, because orúkọ yẹn orúkọ ẹ̀tàn ni. Àánú Olúwa tó pe rẹ̀ yẹn, orúkọ ẹ̀tàn ni. Àánú Olúwa kọ́ lórúkọ ẹ̀. Kí lorúkọ ẹ̀ ni? Àwọn ọmọ Saheed ológo yesterday ni, ògo yesterday. Ẹ ti rí péjì ẹ, àwọn ológo yesterday ni. Ẹ ti rí ẹyẹ wọn. Àwọn ológo àná ni, ológo yesterday. Ó lè jẹ́ òun gangan ló ń comment. Àwọn ológo yesterday ni. Ó ní bí ẹ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Sharia law must hold. Nílé àwọn ọkùnrin mọ́kànlá bá làbà bẹ́ẹ̀ ló ti máa hold, kì í ṣe ilẹ̀ Yorùbá. Orí ibú yín, ẹ máa kó lọ síbi tẹ́ ti wá. Sharia law yẹn, àárín àwọn family ẹ ló ti máa hold, kò kí ń ṣe ilẹ̀ tiwa ńlẹ̀ Yorùbá. Ìyá yín na ilẹ̀ Yorùbá, ìyá yín na ilẹ̀ Yorùbá, kò kí ń ṣe bí ẹ ti máa ṣorí burúkú. Sharia law, kọ́mọ lọ sí school, kó wá gbá, kó gbé mẹ̀tún kúrú dé. Àbẹ́ ẹ̀ máa ẹ má má dákẹ́ àdúrà àwọn olórí ibú. Ẹ máa ó ń ta wáìnì ní wáìnì ló ń ta pẹ̀hùn. Kí lórúkọ ẹ̀mí nípẹ̀ láàánú Olúwa mi dẹ̀ nípẹ̀ ẹ ní pọ̀ sí, because òkè pọ̀ sí, mo lè pẹ́ ní pọ̀ sí. Sharia pọ̀ sí, Sharia pọ̀ sí. Ilé àwọn ìyá àti bàbá ẹ̀ ní Sharia àti máa hold, kì í ṣe ilẹ̀ tiwa. Please, ọmọ Yorùbá, let us think Yorùbá first. Ẹ jẹ́ ká pawọ́pọ̀, ká dúró fún ilẹ̀ wa. Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀ jù. Àwa ò fẹ́ Sharia law. Yorùbá nation á dúró, òmìnira á dé. Yorùbá nation ó máa dúró, òmìnira máa dé, òmìnira máa dé. Ẹ máa kórí burúkú yín lọ. Ẹ bá ti lọ dóyàwó oníyàwó mọ́ yìí máa fa, wọ́n á fa oko yín báyìí, wọ́n bá yín fà á dòdòdòdò báyìí. Àánú ẹ̀hún Sharia pọ̀ sí. Wọ́n kọ́kọ́ bẹ́ẹ̀, wọ́n bẹ́ẹ̀ ṣáàpùn ẹ̀ báyìí. Tó bá ti lè pọ̀ ń bóbìnrin sọ̀rọ̀, wọ́n ló fẹ́ Sharia lọ, wọ́n bẹ́ẹ̀ fà báyìí.
Wọ́n kàn mú àdá ní ìpẹ́ù, wọ́n kàn gorí ẹ̀ bọ́ ni, ayé ẹ̀ bá ta. Bí wọ́n ṣe máa káàkiri nìyẹn. Wọ́n ti bẹ́ orí ẹ̀ fún ẹ. Àwọn ìyá yín àtàwọn bàbá yín tó yẹ pé wọ́n lè má ṣe onítìjú mi, tó bá mú yín kọ́nà tẹ̀sí ń bá táwọn ìyá yín àtàwọn bàbá yín ti ń ṣe onítìjú mi, onítìjú mi, aláyé onítìjú, onítìjú mi, wọ́n yóò máa fa ọmú ìyá yín lélẹ́yìí, wọ́n á bẹ̀ ní fáì ọmú ìyá yín, wọ́n yóò máa fà á lélẹ́yìí, wọ́n á ju àdá sí ní fọ́ì, wọ́n bá bẹ bọ́ọ̀lẹ̀ tí yín bá ta bẹ́yìn lẹ́ ń wá ṣàríyà. Àmọ́ ńlẹ̀ Yorùbá, ẹ máa kórè ibú yín lọ síwájú. Àwòfẹ́ ta ló ń bá yín sọ? Orí ibú yín ẹ máa kó lọ síwájú, ẹ máa lọ ṣe yẹn nílùú yín, kì í ṣọ̀dọ̀ wa. Gbogbo pátá lẹ máa di ẹrù yín, ẹ máa lọ lu yín. Kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Yorùbá Wuyì lórúkọ mi, Yorùbá Wuyì lèmi ń jẹ́ o. Àwọn wèrè ní ṣàríyá lọ. Mo mọ̀ pé ẹ máa wá àsùfà yóò ní súfí, ẹ̀yin ọmọ súfí. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́. Ẹ kó rí burúkú yín lọ, ẹ lọ ṣe ṣàríyà nílùú yín. A ní ẹ má ṣe ṣàríyà, ẹ lọ ṣe ṣàríyà nílùú yín. Nílẹ̀ Yorùbá, ilẹ̀ tiwa o, Yorùbá Nation la fẹ́. Ilẹ̀ wa lélẹ́yìí, kò kí ń ṣe ilẹ̀ ṣàríyà. Wọn ẹ̀yin àáfàá tẹ̀tẹ̀, àáfàá jígini, ẹ bá mi gé ibi bí ìfàáfàá jígini, ó lè má rántí o. Àáfàá jígini, ó ní ọmọ Yorùbá tó bá lè bọ́ta láti challenge ẹ, kí wọ́n wá sọ ọ̀rọ̀ wípé èdè wa, èdè Lárúbáwá là ń yá. Ààrẹ Lájí Àbáàsì òǹpìtàn ti bọ́ta o. Wọ́n ní ọmọ ọkọ làwọn, àwọn challenge ẹ. Kódà wọ́n ní kó má worry, àwọn á tún sanwó hall. Wọ́n láwọn máa sanwó hall. Ajígini arìngini arìngini wọjà. Àfa ajígini, àfa tó bá ẹ mọ àfa ajígini, àfa tó bá yẹ Muyideen jẹ, òun ló bá yẹ Muyideen jẹ. Muyideen ti dáadáa kà nísìn. That is who they are. When they are supporting you, mọ̀ pé ayé ẹ̀, wọ́n ti gbé ayé ẹ̀ sórí iná. Tó máa ń bú ẹ, tó máa ń jáde fún ẹ, tó máa ń kọ̀mù fún ẹ, ní hope pé ayé ẹ ṣì máa dáa. Anytime tó wáyé pé wọ́n support ẹ pé ah, kíní kan kíní kan, jọ ní hope pé ayé ẹ ó sì máa dáa. Tó bá ti support ẹ, oh my God, oh, wọ́n ti gbé ayé ẹ sórí iná gas, wọ́n ti wá fill gas yẹn. Ògún gbọ́ ìbẹ̀láyé ẹ̀ máa jóná sí. Àáfàá tó ń challenge ọmọ Yorùbá, àáfàá tí ò ráyè tó bá yé Muyideen jẹ́ ẹ, wọ́n máa ta lẹ́ni, wọ́n láìkó máa fún yàn ní time a fún kíní ní kíní kọ́lá talé kọ́kọ́ fún Muyideen ẹ kíní kan. Àwọn ti gbé legal action, àwọn ti gbé legal kíní kan. Oh, na lie, lórí irọ́ ni. I posted it on my page and I said, ẹ máa wò, ẹ máa wá ọwọ́ àwọn tó bọ́ sí àwọn people yìí, tó bá mú yàn dání, tó máa bá ayé ẹ jẹ́, wọn ní sọ ẹ lẹ̀. Tó bá mú ẹ sọ́wọ́, tí wọ́n bá ba ayé ẹ jẹ́, wọn ò ní sọ ẹ lẹ̀. Bàbá tó ti mú Muyideen dání báyìí, ṣé wọ́n ti Muyideen ni mò ń sìn? Wọ́n sáré lọ ra jàlábíà fún Muyideen, òun náà dé jàlábíà. Muyideen di star. Ah, Muyideen ni o, ó ti gbà sílámù, ó ti ń ṣàlùwàlá. Muyideen ológo ni. Yes, either you like it or you don't like it, take it or leave it. Ológo, ògo, correct ògo ni Muyideen ní. Confam, confam ògo. Níbẹ̀rẹ̀ show yẹn pé, níbẹ̀rẹ̀ gíní scenario yẹn pé mo sọ, mo ní confam ògo ló ní, ògo gidi, ògo tó ń ta. Come on, àwọn ògo kan wà tó pé tó máa jóbìnrin gan, tó bá bá wọn sùn lẹ́ẹ̀kan, Ọlọ́run, tó bá ń lè kan fún 50 years, látàgbé àwọn dispatch rider wá, dispatch rider wọn wá sẹ́nu ọ̀nà ẹni. Ògo, àwọn tó máa ní ògo, ògo nìyẹn. Àwọn èèyàn tó lógo wà nù ayé o. Ojú dẹ̀ dojú lọ, àwọn kan tún máa rí ológo lọmọ yìí. Kí Muyideen tó dọ́dọ̀ Àgbàlá Gabriel, èmi ò mọ̀ Àgbàlá Gabriel o, èmi ò mọ̀ Àgbàlá Gabriel o. Wọn ló ti ń ṣe oore, wọn ló ti ń ṣe oore, bẹ̀tẹ̀ èmi ò mọ̀ personally. Bóyá mo kọ́ máa kọ́ sí, bóyá fídíò ẹ̀, bóyá ẹ̀kan, bóyá méjì, bẹ̀tẹ̀ mo kàn pé ẹnìkan ń ṣe kínní.
Gbàtí mo tí ọ̀rọ̀ Muyideen dé, mo padà rí pé, ah, ok, ó dà pé mo ti rí fídíò máa yìí rí tọ́jọ́ Àgbàlá Gabriel tó pọ́n fi wọ́n lẹ̀. Àgbàlá Gabriel lè ní nǹkan tó ń ṣe fún Muyideen tí kò dà. Muyideen dẹ̀kẹ̀rẹ̀, ara àwọn èèyàn tó máa ń ní discipline yẹn ni, àwọn èèyàn tó máa ń ní discipline pé mo lówó, mi ò lówó, this is my right, nǹkan tí mo fẹ́ lélẹ̀. Wọ́n lè yà amicably tí Muyideen á lọ nílò ẹ̀, tí Àgbàlá Gabriel á lọ nílò ẹ̀, tí wọn ò ní bára wọn ṣe mọ́. Tábà pé àwọn onílàákàyè ni wọ́n wá ń gbà yín, tí kì í ṣe àwọn alákatakítí oníjàgídíjàgan tó dẹ̀ lójú inú, tó ní focus, tó rí beyond their nose. Ah, tó fẹ́ ṣẹlẹ̀ yìí, ah, ó yẹ kó lọ báyìí. Muyideen kíní kan ó ṣe kíní kan, ó ṣe kíní kan, wọ́n á dẹ̀ settle ẹ̀ láàrin ara wọn, wọ́n á settle ẹ̀ fún wọn, oníkálukú á lọ ń lọ ẹ̀. Àwọn míì, ògo wọn ó pé gbé dísù sórí lélẹ̀, dísù ó gbé sórí báyẹn ni, ló ń káàkiri, ló ń káàkiri, ló ń káàkiri. Ẹlòmíì, ògo tiẹ̀, ìṣáná ló gbé sórí, ó ń ìṣáná yẹn káàkiri, ó ń káàkiri. Tó máa wá pàdé ara wọn báyìí, tó ní dísù sọ dísù kalẹ̀, tó ní ìṣáná náà ṣàṣàná báyìí, àgọ́ wíìn wíìn wíìn, iná yẹn máa jùlọ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Oníṣáná ó máa rí ní tó fẹ́, onídísù ó náà máa rí ní tó fẹ́. Ẹlòmíì tiẹ̀ kẹ̀rẹ́ petrol ní tiẹ̀, tó bá gbé sórí báyìí pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́, tó pàdé oníṣàánú báyìí, tó máa ṣe gbùm báyìí, bùm, àwọn méjì nígbà gbọ́ kan máa ṣèrẹ́sì ní, wọ́n máa ṣèrẹ́sì, wọ́n máa ṣeṣu, wọ́n máa sọ́bẹ̀, wọ́n máa gbádùn lọ. Ògo máa ń help ògo ni. Ṣùgbọ́n gbà tí wọ́n ru dísù sórí, tẹ́nìkan mú ṣàná dání, tẹ́ wá ń káàkiri. Pásítọ̀ Gabriel náà ti gbàwẹ̀, ó ti gbàwẹ̀, ó ti gbàdúrà. Hey, Ọlọ́run ò ṣàánú mi, orúkọ Jésù, kìíní kan kìíní kan. Àwọn Kírísítẹ̀nì máa ń máa wè, wọ́n máa ń máa dúrà gbà. Ó ti fàdúrà ẹ̀kọ́ lọ́run ẹ̀ lọ́rùn. Jésù ṣe kìíní kan fún mi, Jésù ṣe kìíní kan fún mi, orúkọ Jésù, orúkọ Jésù. Muyideen náà àtọ́ náà ń ṣe dáńgbáná káàkiri, ògo tó máa ran ògo ẹ̀ lọ́wọ́ ló ń wá. Bóyá ṣe dáńgbáná, ìwọ náà máa ṣàdúrà náà, ṣàánú fún mi, mo tún ti ń kiri lọ lẹ́nìí, Ọlọ́run jẹ́ kí n rí kinní kan, Ọlọ́run, mo tún ti ń kiri lọ lẹ́nìí. Ọlọ́run á gbàdúrà ẹ̀ gbọ́ méjì lóra wọn. Ṣùgbọ́n torí pé mentality wèrè tán ti kó sí Muyideen lórí, ó gbọ́dọ̀ gbà Àgbàlá Gabriel èdè kínní, ó lè má dá o. I don't know Àgbàlá Gabriel, ó lè dá, ó dẹ̀ lè má dá. Mi ò ní ìkọ̀kọ̀ tí mo kí ló fẹ́ fún mi àbí dey play kẹ̀kẹ́ tó sọ pé lórí burúkú yẹn ẹ ń wá cleansing. Èmi ayé là gbé abẹ ni. Wàláì tí máa kí ẹ wá sórí, kí máa kí kò máa kí ẹ láàárọ̀, kó máa jí kí kò máa kí ẹ lásán, kínú mi kò tẹ̀ máa dùn sí ẹ lásán ní ọlọ́run máa dùn sí ẹ, tí máa bínú sí ẹ tí á yẹ. Ó ń bá yín ṣeré, ó ń wá cleansing. Ìwọ tó sọ pé mo wá cleansing yẹn, àwọn bàbá yín tó jẹ́ kọ̀ǹfàmà tó máa ń wo tó kọ pé nígbà tó mo gbà tó kọ àtẹ̀dẹ̀ tó sọ́nà wọn, àtẹ̀dẹ̀ tó sọ́nà àwọn ará yín ló wá sọ fún mi pé lèmi ń wá cleansing. Àwọn tó ju yàrá yà yín lọ, wọn ò ní bá mi jà. Ògùn alájẹ ń gbọ́, ṣé ń ṣeré nàbẹ́ ń ṣì rè? Ó ń wá cleansing. Ògo tó yẹ kẹ́yìn méjì. Ah, a ti lọ pé legal kíná láwọn pé àwọn olórí ibú eléèbó òfò, legal action. Àwọn kinní kan, àwọn lọ́ọ̀yà wa ni wọ́n fún Àgbàlá Gabriel ní ọjọ́ 6, wọ́n fún ní ọ̀sẹ̀ 8 kó fi lọ talé, kókó máa lọ sí kinní kan, wọ́n máa lọ sí human rights. Ìwọ tó gbé ògo kí lorúkọ ẹ̀, ògo dísù dání, tó gò ṣáná wá pàdé ẹ lọ́nà tẹ́ wá kọlura yín, ẹ̀dẹ̀ wọ́n fẹ́ ṣe rice, òun fẹ́ ṣe ṣú, wọ́n wá di kẹrù, ó kàn án jò wẹ́rẹ́ wẹ́rẹ́. Kò tí tó fẹ́ pé ó fi Àgbàlá Gabriel tó wá kàn wá wọn sẹ́ẹ̀tì tó wá ṣe àwọn méjì, ó máa bìsà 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 bìsà. Muyideen láti máa fẹ́ lágan ògùn alájẹ ń gbọ́, á ti wà nífẹ̀ẹ́ra burúkú burúkú. Wọ́n lọ fi ọ̀rọ̀ ẹ̀ lọ àwọn firefighter, ògo dísù àtògo òṣáná, wọ́n wá ní misunderstanding lásán, Wá lọ pé ògo firefighter, àwọn ẹ bá gbómi dé pẹ̀lú páìpù. Bàbá oníṣáná yẹ̀gbẹ́ ìṣáná ò lè tán, ó yẹ sáré kó ìṣáná tiẹ̀ pé olórí ibú onídìísù, ó yà dànù. Ó máa pàdé oní petrol. Bọ́ọ̀sì ìṣáná ló ń gbé dání, á pàdé oní petrol. Iná tó máa pa onídìísù ló máa dùn. Àwọn ológo firefighter but kò sí wàhálà, olórí ibú ni àṣà kórí burúkú ètò kórí burúkú yín lọ síwájú. Good evening, mo kí wẹ̀yìn tẹ̀ ń kí mi. Good morning, good afternoon, good àsìkò yìí. Ẹ ṣé, mo dúpẹ́. Yorùbá Nation la fẹ́, àfẹ́ ṣàríà lọ nílẹ̀ wa o. Yorùbá Nation la fẹ́. Please, you guys should learn. You have ìyàwó ló ní, ọkọ ló ní, ọmọ ló ní. Lọ́dọ̀ kọ́ ni kó lọ sílé yẹ̀mí wò kó tó mọ orú ọkọ tó ní. Lọ́kọ́ ni kó lọ sílé yẹ̀mí wò kó tó mọ orú ìyàwó tó ní. Lọ́kọ́ ni kó lọ sílé yẹ̀mí wò kó tó mọ orú ọmọ tó ní. Ọmọ ẹ̀mí báyìí, pint àbí singlet nìkan ni wàá kàn rà fún pé ọmọ mi yìí, ọmọ kan lọ. Ẹ tọ́jú àwọn ìyàwó yín. Ẹ tó ti ń gbé mi lọ síbò mi wọlé ní. Oníyàwó, tọ́jú ìyàwó ẹ. Ẹ how many minutes mo ti lò? TikTok yìí mi tẹ kúkú mọ̀ pa ẹ dáadáa. Tọ́jú ìyàwó ẹ, tọ́jú ìyàwó ẹ. Bọ̀dá wèrè tó ń wò mí, bọ̀dá òṣì tó ń wò mí, tọ́jú ìyàwó ẹ, tọ́jú ìyàwó ẹ, tọ́jú àwọn ọmọ ẹ. Àwọn girlfriend tó lọ ra pepper soup fún níta, àwọn míì ológo ṣingọ́ọ̀mù ni wọ́n. Tó bá ti bá wọn sùn báyìí, ògo wọn ṣingọ́ọ̀mù ni. Wọ́n á jákè ògo kúrò nínú ayé ẹ̀ tí á padà ta ni. Ayé ò ṣí ẹ̀wọ̀ ló ń ṣe ra ẹ̀. Gbogbo ọ̀pẹ kọ́ ló nígbà máa ń gùn. Gbogbo ọ̀pẹ kọ́ ni onígbà. Ìgbà tó máa ń lo ìgbà, ẹ̀wọ̀n tó máa ń pè ní ìgbà tó máa fi ń gun ọ̀pẹ. Gbogbo àwọn tó máa tó jẹ́ kọ̀pẹ́kọ̀pẹ́, wọ́n mọ ọ̀pẹ tó máa wọ̀pẹ́ nígbà ọ̀pẹ yóò ṣe é gùn. Ṣùgbọ́n tó pé wèrè níyín, ẹ ṣáà fẹ́ gun gbogbo ọ̀pẹ, gbogbo nǹkan ló fẹ́ tì nǹkan bọ̀ lọ tì í bọ̀. Àwọn ológo ṣingọ́m, wọ́n yẹ máa gọ́ọ̀mù ògo kúrò lára ẹni tí ẹ ta nìyẹn. Ẹlòmíì, Ọlọ́run ti fún lọ́kọ tí ẹ o, ọkọ àlùbáríkà, bí àtọ́pọ̀ ọkọ ẹ̀ wá lówó lọ́wọ́, àbí àbọ́kọ ẹ burú, àbọ́kọ ẹ ṣe bákan bákan, kò ready àti study ẹ̀, ó máa gbé ẹjọ́ ẹ̀ lọ fún àwọn ajígini arìngini, àfa ajígini àbí àfa kílò pé rẹ̀ ló máa gbẹ́jọ́ ọkọ ẹ̀ lọ fún. Asílígini egínegínegíní gbẹdẹgbà, a máa lọ pé woman right ni ẹ máa pé, father's right àbí mother's right lẹ máa pè, àbí men's right. Kẹ máa wulẹ̀ pé woman right, kẹ pé wọn pé man's right. Ẹ máa gbẹ́jọ́ yín lọ fún tíyá wá ta. Please, ọmọ Yorùbá, ẹ má yẹ ká gbé ẹjọ́ wa lọ fún àwọn olórí burúkú, àwọn kílòpẹ̀ rẹ̀ Kàrímù. Ẹ má yẹ ká gbé ẹjọ́ wa lọ fún wọn. Ẹ jẹ́ ká mọ̀ wípé àwa, èmi Yorùbáwùyí àti ìwọ tó ń wò mí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin family mi, ẹ̀yin friends mi tẹ́ ń wò mí, ẹ̀yin akẹgbẹ́ mi, ẹ̀yin tẹ́ jù mí lọ tẹ́ ń wò mí, tẹ́ ẹ̀ tó mi tẹ́ ń wò mí, ẹ jẹ́ ká mọ̀ pé èmi àti yín la máa gba ilẹ̀ Yorùbá nínú oko ẹrú, nínú ogun, nínú wàhálà tí ilẹ̀ Yorùbá wà yìí. Let's think Yorùbá first. Kémi àti yín gbà wípé àwa la máa gba Yorùbá kalẹ̀, no matter what tán lè sọ, no matter what tí wọ́n lè ṣe. Èmi àti yín nìkan ní a lè gba ilẹ̀ Yorùbá kalẹ̀. Kò sẹ́ni méjì. Mùsùlùmí ni ẹ́, ọmọ ìyá mi ni ẹ́. O gbọ́ mi, o gbọ́ etí ẹ̀, o ṣáà kan gi métí, o lẹ́ṣin gọ́ọ̀mù nínú etí ẹ̀. Mùsùlùmí ni ẹ́, ẹlẹ́bọ ni mí, ọmọ èṣù ni mí, ọmọ ìyá mi ni ẹ́. Kìrìsìtẹ́nì ni ẹ́, ẹlẹ́bọ ni mí, ọmọ ìyá mi ni ẹ́. Mùsùlùmí ni ẹ́, Kírísítẹ́nì ni wọ́, ọmọ ìyá kan náà jọ nìyí. Kírísítẹ́nì ni wọ́, mùsùlùmí ni wọ́, ìyá kan ló jọ bí yín. Yorùbá first. Sunday Igboho ni wọ́n kọ́ ló máa gbalẹ̀ Yorùbá fún wa. Ìwọ náà ní ipa tó máa kó nípa wíwà ní ìrẹ́pọ̀, living peacefully with your neighbors. On the internet, you are peaceful with people. In your neighborhood, you are peaceful. Even nínú yàrá ẹ̀ gangan gangan gangan, you are peaceful with your wife, your children, your husband.
You live peaceful with them. Ilé mi tí ìṣẹ́ ń ṣẹ́ lẹ́nìí, tí ìyà ń jẹ ní èní, nítorí pé kò sí ìrẹ́pọ̀ nínú ìdílé yẹn ni. Àti mo délùú yìí, ta lọ ṣe, mo lọ fẹ́, mo fẹ́ ṣe iṣẹ́, mo fẹ́ security, mo wá lọ ṣe exam. Wọ́n wá nínú exam yẹn, wọ́n wá bi mí pé bí tí mò ń sọ, tó lè bá wọlé, tó lè bá jalè níbẹ̀, wípé fault ta ni? Ṣé Ọlọ́run ló mú wá? Ṣé àkọsílẹ̀ ni? Ṣé fault olè yẹn ni? Ṣé fault èmi ni? I'm like, bẹ́ẹ̀ tó pé mo ti gbọ́ lẹ́nu èèyàn kan rí wípé níbi bíi they believe in law, they don't believe in God, yet they say God bless America. That is to tell you pé wọ́n fi àyè òfin sílẹ̀, wọ́n fi àyè Ọlọ́run sílẹ̀. They say God bless America, but they will tell you, we don't believe in God, we believe in law. Mo wá kọ fault mi ni, even though I am not sure pé mo lè gbà, mo wá gbà. After class, àwa ń sọ̀rọ̀, ọ̀gá mi wá ní pé kí ló tí mo mú fault, pé kí ló ẹni yẹn tó ti rí mi gan ló ti ní à ló ti like mi pé ó máa gbà mí síṣẹ́ yẹn. Ó ní àánú dùn pé mo ṣe pass. Ó ní kí ló tí mo ṣe kọ́ pé ṣe bí àwa Nigerians, I believe nípa Ọlọ́run, pé Ọlọ́run ló mú wa. Wọ́n ní kí n pé mi believe nípa Ọlọ́run, pé but mo believe pé tí mo bá ṣiṣẹ́ mi dáadáa, tó lè bá ṣe máa wọlé, mo láti lè wo kámẹ́rà kí n wo àwọn nǹkan kan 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 tó bá ṣẹlẹ̀. Ó ní fine. Ó ní nǹkan tó wà níbi bíi nìyẹn. So if we all can come together as Yorùbá, Yorùbá ni ẹ́, despite ẹ̀sìn tó bá wùn kó sìn, a máa conquer insecurity tó fa ebi tí ebi ṣe fẹ́ fọ́ ojú anybody. Kò ṣe pé ebi fẹ́ fọ́ ojú everybody o, ebi fẹ́ fọ́ ojú anybody tó bá ti rí báwo, ó fẹ́ tìgì bojú ìyálàyà anybody ni. Because we are divided already. We are divided already. Àwọn olórí ẹ̀sìn tó dẹ̀ ń travel, tí mo ti ń gbọ́ pé Alhaji Sangono gan kinní kan, àwọn olórí tí wọ́n ń travel, mi tí kì tó travel lọ sí Afghanistan nínú wọn. They either travel to London or they come to America. Why tí wọ́n lọ sí Afghanistan? Why tí wọ́n lọ Gaza? Why tí wọ́n lọ Palestine? Oman ńkọ́? Kí ló tí wọ́n lọ síbẹ̀? Kí lárúkọ àwọn ìlú wọn tó máa ń lọ, àwọn Islamic countries yẹn? Iran, kí ló tí wọ́n lọ síbẹ̀? They either come to America or they go to London. Ṣé ìlú mùsùlùmí ni bí àbí ìlú mùsùlùmí ní London? But because ìwọ zombie nìyẹn, zombie, zombie o, zombie, zombie o, zombie, zombie ni ìwọ tó ń sọ̀rọ̀. Wèrè ní you better, òyìnbó go correct, go and doing work. You imagine, go and doing work. Ẹ wò èbó, go and doing work. As wèrè as you are, don't you know I am working? O mọ̀ pé mo bí ṣe ń bẹ̀ sọ̀rọ̀, o mọ̀ pé mo ń ṣiṣẹ́. Bí ṣe ń ṣe ṣó yìí, o mọ̀ pé mo ń ṣiṣẹ́. Olórí ibú ẹ̀. I am here working. You don't see am? I am here. Ibi iṣẹ́ mo ń ṣe, inú ilé mi ni mo wà, ibi iṣẹ́ ni mo wà. This is I am in a working country where you can work. I can work on my bed. Má jókòó sórí bed, mo máa ṣiṣẹ́. Wo òpònú, go and be doing, go and doing work. Ẹ wà àgbákò òyìnbó, àgbákò orí ibú òyìnbó. Go doing work, go doing work. Lórí ibú ni, lórí ibú. See, we don't want all this àwọn riffraff yìí. Ẹ máa kórí burúkú yín lọ. Ẹ tó ti fi àtọ̀ Fúlàní bá sùn, ìbáyà yín sùn, ẹ máa kórí burúkú yín lọ síwájú. Orí ibú yín, ẹ máa gbé lọ síwájú. Ẹ máa kó ṣì yín kò níbi bíi. Go and doing work, go and doing work. Ah, gbáko ibi mo ní mi ò gbóyìnbó.